Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 15 oṣù kejì ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Ebeneseri. Àkọ́sórí wa láòrí nínú ìwé orin Dáfídì orí 46 ẹsẹ̀ 1. Ọlọ́run ni ààbò wa àti agbára, lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Orin Dáfídì orí 46 ẹsẹ̀ 1. Ẹ̀kọ́ kíkà wa láòrí nínú ìwé orin Dáfídì orí 60, a ó ka ẹsẹ̀ 11 àti ẹsẹ̀ 12.
Ẹsẹ̀ 11. Fún wa ní ìrànlọ́wọ́ nínú ìpọ́njú, nítorí pé asán ni ìrànlọ́wọ́ ènìyàn. Ẹsẹ̀ 12, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nípasẹ̀ Ọlọ́run ni àwa ó ṣe akin, nítorí òun ni yóò tẹ àwọn ọ̀tá wa mọ́lẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè.
Nínú ìwé Sámúẹ́lì kínní orí 7 ẹsẹ̀ 12, nígbà tí Sámúẹ́lì sọ pé Ebeneseri, èyí tí ó túmọ̀ sí níbí yìí ni Ọlọ́run ti ràn wá lọ́wọ́ dé. Ó mọ ohun tí ó ń sọ nípa rẹ̀. Ó mọ̀ pé Ọlọ́run ti ran àwọn ọmọ Ísírẹ́lì lọ́wọ́ nínú ìwé Ẹ́sọ́dù orí 12 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 51 nígbà tí ó rẹ Fáráò sílẹ̀, aninilára wọn, ó sì tú àwọn ọmọ Ísírẹ́lì sílẹ̀. Ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, gbogbo ipá tó ń de èmi àti ìwọ mọ́lẹ̀ yóò fi wá sílẹ̀. Tí wọn kò bá fẹ́ kí a lọ lẹ́rọ̀, wọn yóò fi wá sílẹ̀ ní tipátipá ní orúkọ Jésù. Àmín. Sámúẹ́lì mọ̀ pé Ọlọ́run ti ran Ísírẹ́lì lọ́wọ́ láti la Òkun Pupa já nínú ìwé Ẹ́sọ́dù orí 14. Ó mọ̀ pé Olúwa gba ẹnu Mósè sọ̀rọ̀ pé wọn kì yóò tún rí àwọn ọ̀tá wọn náà mọ́, èyí tí wọ́n rí ní alẹ́ ọjọ́ náà. Ó mọ̀ pé Ọlọ́run ti ran àwọn ọmọ Ísírẹ́lì lọ́wọ́ nínú ìwé Ẹ́sọ́dù orí 15 ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 26 nígbà tí wọ́n dé Mara tí wọn kò sì lè mu omi náà nítorí ó korò. Ọlọ́run ti pèsè ìrànlọ́wọ́ sílẹ̀ ṣáájú ìgbà náà, ó sì sọ omi tó korò di dídùn. Ohunkóhun tí ó ti ń mú kí o máa sọkún yóò dópin nísinsìnyí ní orúkọ Jésù. Àmín. Sámúẹ́lì tún mọ̀ pé Ọlọ́run ti ran Ísírẹ́lì lọ́wọ́ nínú ìwé Ẹ́sọ́dù orí 17 ẹsẹ̀ 1 sí 6 nígbà tí òǹgbẹ ń gbẹ wọ́n. Ọlọ́run alágbára mú omi jáde láti inú àpáta. Ó mú ohun tó dára jáde láti inú òfìfo. Àwọn nǹkan lè le koko báyìí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ṣùgbọ́n mo ní ìròyìn ayọ̀ fún ọ. Lọ́dún yìí, ìwọ yóò ní ìrírí ìrànlọ́wọ́ Ọlọ́run ju ti tẹ́lẹ̀ lọ ní orúkọ Jésù. Àmín. Ebeneseri túmọ̀ sí ìrètí. Mi ò mọ̀ bí ìrìn àjò náà ṣe jìnnà tó, ṣùgbọ́n gbogbo nǹkan máa dára. Níwọ̀n ìgbà tí o bá wà ní ìsopọ̀ pẹ̀lú Ọlọ́run tó ti mú ọ débí, yóò túbọ̀ máa ràn ọ́ lọ́wọ́. Ìwé Oníwàásù orí 9 ẹsẹ̀ 4 sọ pé níwọ̀n ìgbà tí o bá ti ń mí, ìrètí wà fún ọ. Ọlọ́run kò mú ọ débí láti fi ọ́ sílẹ̀. Ó jẹ́ olóòótọ́ jù láti já ọ kulẹ̀. Ǹjẹ́ ò ń rẹ̀wẹ̀sì? Ǹjẹ́ ò ń banújẹ́? Tàbí ò ń ṣe àníyàn láti ní àlùyọ? Kọ gbogbo ẹ̀rù, àníyàn àti ìbànújẹ́ sílẹ̀.
Kí o sì wọ aṣọ ìrètí, nítorí Ebeneseri ti dé, ó ti dé láti ràn ọ́ lọ́wọ́. Ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 5 àti 6 wípé, bẹ́ẹ̀ ni èmi kò jẹ́ kọ̀ ọ́ sílẹ̀. Nítorí náà ni àwa ṣe ń fi ìgboyà wípé, Olúwa lé olùrànlọ́wọ́ mi, èmi kì yóò bẹ̀rù, kí lè ènìyàn lè ṣe sí mi. Ẹnikẹ́ni tó bá gbẹ́kẹ̀lé Ebeneseri yóò rẹ́rìn-ín níkẹyìn, nítorí ìrànlọ́wọ́ rẹ̀ kì í jáni kulẹ̀. Bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín kí o sì máa yọ̀, nítorí ìrànlọ́wọ́ rẹ̀ ti dé.
Gba àdúrà. Ebeneseri, mo gbẹ́kẹ̀ mi lé ọ, jọ̀wọ́ dìde kí o sì ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Ebeneseri, dìde fún ìrànlọ́wọ́ mi lónìí ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Númérì orí 19 títí dé ẹsẹ̀ 21. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Ó dá mi lójú, mo ní Jésù.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.